Ẹ jọ̀ọ́, ẹ̀yin tèmi, ẹ káàbọ̀ o, ẹ káàbọ̀ sórí ètò Yorùbáwùyí. Please, let's talk about Princess. Wáàsí ló ọ̀dà pé ọ̀sẹ̀ wáàsí lè ọ̀sẹ̀ tá a wà yìí. Ọ̀sẹ̀ wáàsí, a tún fẹ́ ṣe wáàsí. Ọ̀sẹ̀ wáàsí ni ọ̀sẹ̀ tá a wà yìí. Yorùbáwùyí is here on princess issue. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa princess. Mo post, mo ní check on Princess if you love him, if you love her. Àwọn èèyàn ń bú mi, wọ́n ní princess wo náà máa check? Which princess? Check on Princess. E shock you? E shock me too. If I say you should check on Princess and e shock you, wàhálà, e shock me too. Èmi pàápàá ò mọ̀, e shock me o. E shock everybody. Good evening jàre, ẹ káàbọ̀. Please, if you love Princess, please check on Princess. Princess, if you love her, ẹ bá mi check on her very well, please. Mo mọ̀ pé àwọn kan ti ń bú mi nísìn o. Yorùbáwùyí, keep your mouth. Ṣùgbọ́n ẹ̀hẹ́ Abiodun Sodiq ní princess no get mouth. I am not preaching for Princess. Mo fẹ́ káwọn èèyàn wọlé díẹ̀ sí ni. I am not preaching for Princess. I am just saying this: if you love Princess, please check on her. And I'm using this medium to beg Ìyá Rainbow, Mama Ìyá Rainbow, I am begging you on behalf of Princess. I don't know Princess. Mi ò mọ̀ níbì kankan, mi ò rí bá sọ̀rọ̀, mi ò rí rí, mi ò tiẹ̀ ìpàdé, mi ìpàdé ẹ̀ rí. Why tẹ́ ń bú Princess now? Why? Ẹ jẹ́ ẹ má ṣíwájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́. Ẹ mọ̀ bóyá ẹ̀dẹ́ mo fẹ́ pè, bóyá ẹ̀dẹ́ ni mo fẹ́ pè. Which princess? The same princess. If you love her, check on her. Máa sọ̀rọ̀ sọ̀rọ̀ pápápá, and people might be eh. And after this ọ̀rọ̀, wàláì, ní agbára tọlọ́hun, most people tí wọ́n hate Princess, wọn ò ní hate ẹ̀ mọ́. Àmì àtẹ̀yìn náà o. No, nothing happened to her. I am not saying something happened to Princess o. Ìyá Rainbow, ẹ jọ̀ọ́, mo fẹ́ bẹ̀ yín on behalf of Princess. Gbogbo nǹkan tí Princess sọ sí yín, ẹ má bínú. Ẹ̀hún Akeem Odumosu, bàbá ọlọ́pàá Lagos State, gbogbo nǹkan tí Princess sọ sí yín, ẹ má bínú. Bẹ́ẹ̀ tí ẹ̀yin èèyàn mi, ẹ come nearer. Ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Princess àti Bàbá Ìjẹ̀ṣà. Mo ṣe fídíò fún Bàbá Ìjẹ̀ṣà pé hey, that is good, kíní kan kíní kan, I like your video. Let's talk about Princess. Princess the comedian, God bless you. Let's talk about Princess. Why you want me to dress sexy like yesterday? Go and sit down. Let's dress sexy, come dress. Tí má fún yín ní kò ní mú, tí má kọ yín ní kò ní mú. Ṣẹ́rí, ẹ sọ kíní kan fún yín. Ìjà abẹ́ ó ní agbára. Ṣe rí pé wọ́n fún Bàbá Ìjẹ̀ṣà ní ẹ̀wọ̀n bóyá 16 years nàbí 5 years. After tí wọ́n fún Bàbá Ìjẹ̀ṣà ní ẹ̀wọ̀n, Princess is not yet satisfied. Abẹ́ ìkókò satisfied. Ṣé ẹ rí nínú nǹkan tí Princess ń ṣe pé she is not satisfied pẹ̀lú ẹ̀wọ̀n tí wọ́n fún Bàbá Ìjẹ̀ṣà 16 years? Yes. Even, please, ẹ jọ̀ọ́, ẹ listen, stop blaming anybody. I am here, mo kàn fẹ́ ìdánilẹ́kọ̀ọ́ díẹ̀ ni mo fẹ́ ṣe gẹ́gẹ́ bí ìrírí ayé níwọ̀nba tí mo ti rí àti ìwọ̀nba ọgbọ́n díẹ̀ tí Ọlọ́run ọba fún mi. Ẹ yé bú Princess. Ẹ mọ nǹkan tí Princess àti Bàbá Ìjẹ̀ṣà ti jọ bò, tó ti jọ bò nígbà tó ń dùn tí wọn ò lè sọ fẹ́nì kankan. Princess àti Bàbá Ìjẹ̀ṣà, ẹ mọ tí wọ́n ti jọ bára wọn pò pọ̀. Ẹ okay, let's go this way. Bàbá Ìjẹ̀ṣà ti fẹ́yàwó rí àbí kò fẹ́yàwó rí? Ó fẹ́yàwó rí àbí? Kí ni condition sex activity ti Bàbá Ìjẹ̀ṣà? Ẹ.
Wo condition ìbálòpọ̀ Bàbá Ìjẹ̀ṣà, bá ṣe ń bá obìnrin sùn tó tẹ̀tẹ̀lẹ̀. Ṣé Bàbá Ìjẹ̀ṣà lè ṣe dáadáa tẹ̀tẹ̀lẹ̀? Princess might have gone a long way fún Bàbá Ìjẹ̀ṣà láti di akọ. Tẹ́lẹ̀ Ọmọládé, ẹ káàbọ̀ sà. You don't know. I am not saying this is real. I am just suggesting. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bú Princess, ẹ wo gbà tó fún Bàbá Ìjẹ̀ṣà ní 16 years nísìn. Princess sì ń sọ̀rọ̀, inú sì ń bí, ó sì ẹ̀yin àgbààgbà Nollywood, ẹ pè Princess, ẹ pè àwọn èèyàn tó bá mọ Princess, ẹ rán wọn lọ bá Princess, ẹ ní kí wọ́n pè, he is traumatized. Princess láti ní kórí psychologist tó dáa, tó mọ iṣẹ́ for now. Princess àti Bàbá Ìjẹ̀ṣà, ṣé èmi àti yín rántí pé boyfriend and girlfriend ni wọ́n? Bàbá Ìjẹ̀ṣà sọ bí Princess ṣe bá òun. Ọ̀rọ̀ yẹn dàbí kó lọ mọ́mọ́ wá láti ìlú òkè, kó mọ́mọ́ yẹn dé Èkó, kó ra aṣọ fún, kó ra bàtà fún, kó kọ́, kó ṣe everything, kọ́mọ yẹn wá lajú tán, kó ti ṣe dáadáa tó, kó ti wá fine, kí ọmú ti yọ, kídìí ti yọ, kó ti wá di fine girl, kí ọmọ yẹn wá lóyún fún ọkọ ẹ̀. Joshua, ẹ ṣe ọwọ́ yá máa lọ sókè. Kí ọmọ tó lọ mọ́ láti ìlú òkè, tó blend, tó polish ẹ̀, tó jẹ́ kó ọmọ bẹ́ẹ̀ ń sọ mídẹ̀ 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 lẹ́kọ̀ọ́, mídẹ̀ mídẹ̀, tó mọ bẹ́ẹ̀ ń wọ sex gown àbí sexy gown dẹ̀ ni, lẹ́yìn tó ṣe tán, kí ọmọ yẹn kó wá lóyún fún ọkọ ẹ̀, how will you feel? Ẹ dá mi lóhùn náà. How will you feel? Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ Princess àti Bàbá Ìjẹ̀ṣà ṣe rí. Kì í ṣe ni kí adájọ́ dá ẹjọ́ ikú fún Bàbá Ìjẹ̀ṣà. Ah, èyí àmọ́ star, ẹ mọ̀ ṣeun. Mrs. Amuda, ẹ ṣeun. Ńṣe ni kí wọ́n dá ẹjọ́ ikú fún Bàbá Ìjẹ̀ṣà. Ńṣe ni kí wọ́n pa Bàbá Ìjẹ̀ṣà. Kò ní tẹ́ Princess ní ọrùn. Yes. Ta ló rí, ta ló ṣàkíyèsí kinní kan ní ara Princess láti ìjọ́ tí wọ́n ti mú Bàbá Ìjẹ̀ṣà? Ta ló ṣàkíyèsí kinní kan? Bí gbogbo wọn ṣe pariwo, wọ́n mú Bàbá Ìjẹ̀ṣà o, Bàbá Ìjẹ̀ṣà kinní kan kinní kan, even títí tí wọ́n fi rán Bàbá Ìjẹ̀ṣà lẹ́wọ̀n, ǹjẹ́ ṣàkíyèsí kinní kan lára Princess? Ẹ ṣàkíyèsí. Ǹjẹ́ Bàbá Ìjẹ̀ṣà, ǹjẹ́ Princess pè Bàbá Ìjẹ̀ṣà ní Bàbá Ìjẹ̀ṣà? Ooo, rẹ wá tó wá ń play kíní mo yẹn ń ṣe kíní báyìí. Ọ̀nà ọ̀nùgà, ẹ̀ ṣe, God bless you. Ta ló ṣàkíyèsí pé ìjọ tí incident yẹn ti ṣẹlẹ̀, even ìgbà tí wọ́n na Bàbá Ìjẹ̀ṣà, ní tí Bàbá Ìjẹ̀ṣà jókòó sí, tí wọ́n ti aṣọ ọmọ lọ́rùn, ta ló mọ̀, ta ló rántí nǹkan tí Princess ń pè Bàbá Ìjẹ̀ṣà? You said, but what else does she want? Please listen and digest this my analysis very well. Nǹkan tí Princess fẹ́, àwọn èèyàn ò mọ̀. Even adájọ́ tó dá ẹjọ́ yẹn kò mọ̀ tí Princess fẹ́. Àwọn èèyàn tí wọ́n ń support Princess pé, "Ah, Bàbá Ìjẹ̀ṣà, a máa ṣe gbá, a máa ṣàwo fún ni," wọn ò mọ nǹkan tí Princess fẹ́ because wọn ò ready àti mọ nǹkan tí Princess fẹ́. Òkè náà ń wò, wọn ò wò sàlẹ̀. Wọn lámùkùn ẹrù ẹwọ́ ológèlè ń wò ó, ẹ wò sàlẹ̀. Ẹ má ní Princess ti ya wèrè. Abíọ́lá Fẹtúgà, Princess ò ya wèrè. Tẹ bá wọn sọ pé Princess ya wèrè, she is in pain. Mo ti ṣe wáàsí kan fún yín pé ọmọ tẹlẹ mọ́ láti ìlú òkè, tẹ́ ẹ tọ́, tẹ́ ẹ raṣọ fún, tẹ́ ẹ ṣe everything fún, kó wá lóyún fún ọkọ yín, how will you feel? How will you feel? Ẹ lọ wo Ìjẹ̀ṣà kò pé ní Ìjẹ̀ṣà. Ẹ lọ wo gbogbo àwọn fídíò yẹn títí tó fi rán lọ sẹ́wọ̀n. Ohun tí Princess yìí ń pe Bàbá Ìjẹ̀ṣà dé ní Ọlárẹ̀wájú. Ọlárẹ̀wájú, God bless you. Ah, Akeem Agbájé, ẹ ní ṣòfò ọmọ àti gbogbo wa pátá. Thank you for this star, Alhaja Adenike. Ah, fóònù nígbà tó ti yàwó bà tó ti dúdú, ẹ máa gbà mí o.
Má ṣe lọ ju fóònù yìí sínú gbóńjọ̀kanjọ̀kan. Iṣẹ́ ni kí wọ́n pa prince, kó pa Bàbá Ìjẹ̀ṣà, kò ní tẹ́ princess lọ́rùn. Bàbá Ìjẹ̀ṣà ti betray princess. Èmi àti yín ò wo àwo pain tí princess ń go through láti ìgbà yẹn di èní. Ọlárẹ̀wájú, Ọlárẹ̀wájú, ọkọ ìyá iṣẹ́ pẹ̀ for the stars o. Ọlárẹ̀wájú, Ọlárẹ̀wájú ló ń pè. You can see the love yẹn, ó sì wà nínú Ọlárẹ̀wájú. Àwọn èèyàn tó, God bless you. Kí ló dé tí princess ò máa pe Bàbá Ìjẹ̀ṣà, Bàbá Ìjẹ̀ṣà, bẹ́ẹ̀ everybody ṣe pé Bàbá Ìjẹ̀ṣà? Ọlárẹ̀wájú, ohun bẹ́ pillow voice, bedroom voice. Gbogbo ìgbà tí princess ti ń bínú, tó ti ń ja wèrè, tó ti ń pariwo, tó bá bú eléyìí, tó bá bú eléyìí, tó bá dọ́dọ̀ Bàbá Ìjẹ̀ṣà kó fẹ́ sọ̀rọ̀ ẹ̀, á ní Ọlárẹ̀wájú, Ọlárẹ̀wájú yẹn. Ẹ jòkó, ẹ jòkó dáadáa, ẹ wò ó. Tó bá fẹ́ pé Ọlárẹ̀wájú yẹn, kò ní pè pẹ̀lú ìbínú. Abbas, God bless you. Princess máa pe Ọlárẹ̀wájú yẹn pẹ̀lú, tẹ́ bá rí ìdí ẹ̀ dáadáa, princess want is àbí ṣé yìí sì ní àbí à ẹ mọ̀ pé mi ò gbóyìnbó jàre, mi ò gbóyìnbó. Princess want her Ọlárẹ̀wájú. She need her Ọlárẹ̀wájú. Ọlárẹ̀wájú, ibi tí ẹ̀hún Ọlárẹ̀wájú wà nínú àti princess, gbogbo yín ò mọ̀, àtàwọn tó ń gbèjà princess. Àlàó, ẹ ṣe. Princess might be saying, "Ah, èmi kẹ̀." You don't read the princess o. Princess want Ọlárẹ̀wájú o. Àyìnlá Tèmítọ́pẹ́, ẹ ṣe. Ìgbà tí wọ́n sentence Bàbá Ìjẹ̀ṣà lọ sẹ́wọ̀n nísìn, ó ṣe fídíò. Kí ló sọ? Mr. Sunday, ẹ ṣe. Mr. West Sunday, ó ní, "You took my joy from me, you took my joy from me." Mo yẹ sọ pé omi gbóná ní ẹjọ́ ó ṣòro dá, especially ẹjọ́ tó bá ti mú ẹjọ́ abẹ́ dání. Ìjà abẹ́ ò kí ń tán láéláé. Princess has done a lot for Baba Ìjẹ̀ṣà. Princess is like èèyàn tó lọ mú èèyàn láti ìlú òkè, tó tọ́, tó ṣe everything tán, tí ọmọ yẹn wá lọ lóyún fún ọkọ èèyàn. Àwọn aládùúgbò wa ní má bínú, wàá gbà bẹ́ẹ̀ ni. Èèyàn lè ṣe anything fún. She is in pain. You took her Ọlánrewájú from her. You don't know the length princess has gone for Baba Ìjẹ̀ṣà. Òun ló rán Bàbá Ìjẹ̀ṣà lọ sí school. Ṣe mọ̀ bẹ́ẹ̀? Ṣe rántí? Àyọ̀ máa ní ẹgbàá náà nǹkan ṣé ẹ̀ ṣẹ̀ṣẹ̀ máa rán yàn lọ sí school ni? Nígbà tí wọ́n jọ ń ra wọn mórí bed, tí wọ́n jọ ń ṣe pillow talk fúnra wọn, nígbà tí wọ́n ní nǹkan Bàbá Ìjẹ̀ṣà ò ṣiṣẹ́ dáadáa. Ẹ rántí pé Bàbá Ìjẹ̀ṣà sọ fún yín pé princess introduce pastor to her, to him, introduce afa, introduce babaláwo to Bàbá Ìjẹ̀ṣà. Now gbọ́gílá gbọ́gílá tí wọ́n ń ṣiṣẹ́ dáadáa. Bàbá Ìjẹ̀ṣà wá rí ibi tó máa lọ gbọ́gílá gbọ́gílá yẹn sí. Ó wá jẹ́ ọmọ tí wọ́n fi sọ́dọ̀ princess ló lò sí. Ẹ já bẹ̀rù Ọlọ́run. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run in whatever we are thinking. Princess lọ́wọ́ yìí, wọ́n ní the psychologist. Ṣé psychologist náà ń pè? Èmi ò gbóyìnbó jàre. Princess ní ìdí àwọn tó máa jókòó tì. Even before now, hey, abánidá kò kí ń báni débẹ̀. Àwọn Nollywood, àgbàlagbà Nollywood, they should just, or àwọn princess family, they should just sit princess down. Tẹ́ bá rí fídíò, bá mi share fún wọn. People should go and visit princess. Ẹ má jẹ́ kó ya wèrè kẹ́ tó ṣe nǹkan. Ẹ má yẹ kó commit suicide. Ẹ má yẹ kó sick. Ẹ má yẹ kó ní hypertension. Ẹ má yẹ kó develop high blood pressure. She is saying, "You took my joy away from me already. You took my joy away from me already." Ó lè bọ́ síta nsìkọ́ nìkan tó ń sọkọ yẹn. Ẹ wo princess, Bàbá Ìjẹ̀ṣà ó gbé bed, ó sùn sínú heart princess ni. Ẹ rí ẹlòmíì, àwọn tí wọ́n náà ò fẹ́ bá, àwọn tó wọ́n ní wọ́n fẹ́ bá ìyá ọkọ nílé, tí wọ́n máa ń pa ìyá ọkọ wọn. Torí kí ló ṣe pa ìyá ọkọ wọn? Torí kí ni? Torí pé wọ́n nífẹ̀ẹ́ ọkọ wọn. Wọn ò fẹ́ anything láàrin àwọn àti ọkọ wọn. Wọn ò fẹ́ intermediary láàrin àwọn àtọkọ wọn. Ni most wọ́n ṣe máa ń pa ìyá ọkọ wọn, tí wọn kì í ro àtúbọ̀tán pé bóyá ìyàwó ọmọ lè padà pa àwọn náà. Yes, Princess ló rán Ìjẹ̀ṣà lọ sí school o. Ìjẹ̀ṣà lè rí nǹkan tó rí lára Princess tó fi sọ pé òun ò fẹ́ Princess mọ́. Ìjẹ̀ṣà lè rí nǹkan tó rí lára Princess tó yẹ ń ṣe nǹkan tó ń ṣe yẹn. But trust me, Princess is deep in love with Ìjẹ̀ṣà. Samson, ẹ ṣe, Ọlọ́run máa ràn yín lọ́wọ́. Princess, Ìjẹ̀ṣà ti kọ́, ó ti kọ́ mansion sínú heart Princess, tí Princess wá fi àyè kalẹ̀ fún ẹlòmíì láti dúró síbi mansion yẹn. Now ìjà abẹ́ ṣòro o. Ah, omi gbóná. Ok, ẹ wo fídíò tí mo ṣe. Èmi ò ṣe kí n dájọ́ fẹ́ yàn. Fídíò tí mo ṣe nípa Bàbá Ìjẹ̀ṣà, ẹ blogger kan gbé, ó wá kọ́ tiẹ̀ láàrin, ó kọ́ tìbí tí mo sọ pé Bàbá Ìjẹ̀ṣà máa lọ sẹ́wọ̀n ni. Mr. Pópóọlá, ẹ ṣe Ọlábùnmi, pé Bàbá Ìjẹ̀ṣà máa lọ sẹ́wọ̀n ni. Ó kọ́ tó gbé sórí péèjì ẹ̀. Àwọn èèyàn wá ń bú mi àkọ́mọ̀ àkọ́sọ̀ gbẹ́ni ẹ̀sán wo ló ṣì yìí, Bàbá Ìjẹ̀ṣà wo ló máa lọ sẹ́wọ̀n? Kò gbé fún fídíò fún wọn. Áàfù tó gbé fún wọn ni wọ́n ń bú mi lé lórí. Ẹ̀rín wá pa mí gbà tí mo wò ó. Ló yẹ kí wọ́n ṣe ti Princess. Ẹjọ́ tí Princess àti Bàbá Ìjẹ̀ṣà ń rò, ẹjọ́ orí ahọ́n ni wọ́n ń rò fún wa. Wọn ò ro ẹjọ́ inú abẹ́ fún wa. Ìgbà tí wọ́n mú Bàbá Ìjẹ̀ṣà, tí wọ́n nà, tí wọ́n yaṣọ ọmọ lọ́rùn, ẹ lọ wò pé Bàbá Ìjẹ̀ṣà ò bẹ àwọn tí wọ́n nà. Princess ló ń wo ojú ẹ̀. Ẹ wá play fídíò yẹn, ẹ wo ojú Bàbá Ìjẹ̀ṣà bó ṣe ń bẹ Princess. Ó ń bẹ bí ẹni pé wọ́n wà lórí bed. Princess ń tara pé Ọlárẹ̀wájú kò bá má jẹ́wọ́. Why tí Princess ò pe Bàbá Ìjẹ̀ṣà ní ẹ Bàbá Ìjẹ̀ṣà? Kí ló yẹ tí kò bá pè ní Bàbá Ìjẹ̀ṣà? Àti pé tí tọ́wọ́ yẹn ti ṣẹlẹ̀ díẹ̀ ní, kò tí ì pè ní Bàbá Ìjẹ̀ṣà. Ọlárẹ̀wájú, ẹ̀dá mi máa béèrè lọ́wọ́ ẹ̀. Ẹlẹ́dàá ẹ̀ wo ló fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀? You don't know the length Princess has gone for Ọlárẹ̀wájú. Ọlárẹ̀wájú ẹ̀ ti lọ sẹ́wọ̀n báyìí o. Agóni yẹn wá ń pọ̀ sí i. Agóni yẹn ó wá ń pọ̀ sí i. Don't joke. Don't joke. Baba Ìjẹ̀ṣà get big bola. Don't joke. This is not a joking matter. This is a threat of a life. Life of Princess is at stake. Life of Baba Ìjẹ̀ṣà is at stake. Àwọn èèyàn, nígbà tó yẹn ṣẹ̀ ṣẹlẹ̀, àwọn èèyàn ò pè wọ́n. Wọn ò sì ti Bàbá Ìjẹ̀ṣà báyìí. Wọn ò sì ti Princess báyìí. Kí wọ́n sì tì wọ́n láàrin ọ̀rọ̀ yẹn. Kí wọ́n bá wọn yanjú ẹ̀. Kó fi àwọn méjì kalẹ̀ sínú ilé. I am very sure tó máa ní kí Bàbá Ìjẹ̀ṣà àti Princess pé ó yá ọ̀rọ̀ yìí o, Bàbá Ìjẹ̀ṣà jòkó síbi bíi, Princess jòkó síbi bíi, a fún yín ní 3 hours, ẹ jọ fi sọ̀rọ̀. When they come out, they will tell you say no case again. Yes, they will tell you pé no more case, àjàmọ́. There is something tí àwọn èèyàn ò farabalẹ̀ wọ́n bá wọn yanjú ẹ̀, àbí kán wò wọ́n pé àwọn méjèèjì báyìí báyìí ni wọ́n, kí wọ́n fi wọ́n lẹ̀ kán settle ẹ̀. Ó ṣe máa bọ́ ọmọ ọdún ẹ̀ sùn, ó ṣe máa gbé Bàbá Ìjẹ̀ṣà, Princess tó ti ṣe fún, ó máa lọ sẹ́wọ̀n ni. Princess yẹn ó lọ sí ní ìgbà tí ò bímọ, ìgbà tó ṣe. You don't even know bóyá Princess, the only hope tó ní láti fi bímọ ni pé bóyá Bàbá Ìjẹ̀ṣà, bóyá Ọlárẹ̀wájú will do something. Ọlárẹ̀wájú, I am still expecting my baby from you. Princess ti fẹ́, ó ti fọ́kọ rí o. Jẹ́ tí wọ́n ti ń sọ̀rọ̀ kínní, ǹjẹ́ Princess dárúkọ ọkọ tó fẹ́, tó ṣe marriage pẹ̀lú ẹ̀, tó ṣe ìyàwó pẹ̀lú ẹ̀? Ǹjẹ́ Princess dárúkọ ẹ̀? But she is calling Ọlárẹ̀wájú, Ọlárẹ̀wájú, Ọlárẹ̀wájú. Mama Rainbow, please, Princess ti bú yín, ẹ má bínú. Abiyamọ ni yín, ẹ fi ọwọ́ wọ́ inú, ẹ má bínú sí Princess lọ́wọ́ yìí. Ọ̀rọ̀ yẹn wọ́ ni, ọ̀rọ̀ yẹn ó ti wọ́ jù. Àwọn èèyàn wọn òkè náà wò, wọn ò wò sàlẹ̀. Ìgbóná gbọ́ra kò jẹ́ káwọn èèyàn mọ̀ pé most àwọn tí wọ́n gbèjà Princess nísìn, ọjọ́ ń sọ̀rọ̀ ni. Princess ò like wọn tó Bàbá Ìjẹ̀ṣà. Káwọn pé Bàbá Ìjẹ̀ṣà, àní pé Bàbá Ìjẹ̀ṣà, Ọlárẹ̀wájú. Princess ò like wọn tó Ọlárẹ̀wájú. Okay.
Ẹ jẹ́ sáré sọ story kan. Láyé nǹkan ń bẹ, ẹ̀yin tá bá wo nǹkan ń bẹ nígbà yẹn, ẹ máa mọ nǹkan tí mò ń sọ ń sìn. Mrs Victoria ṣe láyé nǹkan ń bẹ ẹ̀hún Kọ́lá Ọláwuyì, wọ́n gbé àwọn ọmọ kan, wọ́n wá sí ọ̀dọ̀ Kọ́lá Ọláwuyì, wọ́n wá make report pé bàbá àwọn ó lówó, kò tọ́jú àwọn dáadáa, kò tọ́jú ìyá àwọn, ó ń tọ́jú ìyàwó tuntun tó fẹ́, ọjọ́ ń gbádùn. Ok, Kọ́lá Ọláwuyì wá invite wọn. Ìyá padà wá tú ẹnu, no, ìyá padà tú ẹnu fún Kọ́lá Ọláwuyì pé tóun bá ti lóyún, pé pàtàwọn jọ ń dààmú, wọ́n wá lọ sọ́dọ̀ babaláwo. Babaláwo sọ fún un pé tó bá ti ń lóyún, kí ìyá yẹn máa fọ, kó máa fi ọṣẹ kan fọ abẹ́ ẹ̀. Tó bá ti ń fọ abẹ́, á máa gbé fún ọkọ ẹ̀. Ọkọ yẹn máa fọṣẹ yẹn wẹ̀, ọkọ yẹn wá ní owó. Wọ́n wá invite ọkọ. Ọkọ wa, ọkọ ní lóòótọ́ ni. I am not the one playing music. This is America. I can't stop them. I am not the one playing music. Ọkọ yẹn wá sọ pé lóòótọ́ ni. Orí dẹ̀ máa mú mi o. Mi dẹ̀ ṣínà mọ́tò kalẹ̀. Lábẹ́ ọ̀run, God bless you, Sakariya Òṣèwù. Lábẹ́ ọ̀run, ọkọ yẹn wá ní lóòótọ́ ni òun ṣe lọ́n ṣe iṣẹ́ yẹn. Do you know what? Ìyàwó yẹn kò lè ṣiṣẹ́ kan làmọ́ láyé. Kò lè, gbogbo owó tó máa ní láyé ló ti fún ọkọ yẹn. Kò lè ṣiṣẹ́ kan làmọ́ láyé. Ṣé irú obìnrin yẹn lè máa wá fẹ́yàwó lé ní òní dákú? Ó ready àti pa ọkọ yẹn because òun ò lè ṣiṣẹ́ kan làmọ́ láyé. Ó ti lo ara ẹ̀ láti jẹ́ kí ọkọ ní owó. Tí àwọn yẹn bá wá ń jà nípa ọkọ mi fẹ́ yàwó, ń tẹ̀yìn máa wá dájọ́ ni pé owú ni o, oúnjẹ owú ni o, ọkọ ẹ̀ ń jẹ owú ni o, ọkọ. God bless you, Mr. Tafiki. Àwọn tí wọ́n wò ni wọ́n ń sọ yẹn. Ẹ máa ní ọkọ ẹ̀ oúnjẹ owó ọkọ ẹ̀ ni. Àwọn obìnrin míì ti go extra length fún ọkùnrin. Ẹ̀yin obìnrin mi, ẹ lọ ṣe oògùn wípé kí ọkọ máa ní owó lọ́wọ́, pé tó bá ní owó lọ́wọ́ ló máa fẹ́ ìyàwó mi. Some women has gone extra length for their man. Ẹ̀rí lómi tó bá fẹ́ fẹ́ ọkọ ẹ̀, máa sọ fún ẹ pé tẹ́rin bá dán wò, ìwé alọ́ o, káwọn family ẹ sọ fún ẹ o, ó ready àti pa ẹ́ kó má bàa fẹ́ ọkọ ẹ̀. She has gone extra mile. Ọkọ tí wọ́n wò pọ̀ nílé iṣẹ́, ọkọ tí wọ́n pọ̀ ní mọ́tò, ó ní kinní yẹn, ọkọ tí wọ́n ń wò yẹn. That woman has gone extra mile for that ọkọ to become what he has become. Ìwọ lọ tẹ́rí sí, ó tẹ́rí sí kú ni. Wọ́n tó lọ tẹ́rí sí, ó tẹ́rí sí jọ̀gbọ̀n ni. Ajégúnlẹ̀ dá o, don't say it's Ajégúnlẹ̀ o. Àwọn ọmọ Ajégúnlẹ̀, àwọn ọmọ orí ghetto, abeg go sit down jọta. Ẹ máa fa Amẹ́ríkà wé Amẹ́ríkà, kí ló ṣe? Ó dájà Ajégúnlẹ̀ wa lóko dá. Ìyá ti jọ̀tá mi lọ́sàn-án. Mi ìdí ṣínà mọ́tò mi lè ṣe kí a máa sílẹ̀ ní ogún mú mi, ẹ má pa mí. Michael, ẹ káàbọ̀ bàbá mi. God bless you. And the husband and the wife will not say it out. Tinubu ṣe ṣe bí igbá, tẹ́ ẹ bá sínú princess, tẹ́ ẹ bá mọ ohun tó wà lọ́kàn princess fún Ọlárẹ̀wájú, Ọlárẹ̀wájú mi, my own one and only Ọlárẹ̀wájú, ẹ ní ever bu princess, ẹ ní blame ẹ. Please pray for princess, kọ́lọ̀ fún ní agbára, the strength to overcome what is happening now to her. Princess is going through a lot, what she cannot even say out. Èmi àti yín jọ mọ̀ wípé kókó máa ń ṣẹlẹ̀ tó yẹ pé ìyá tó bí wa nínú a lè sọ fún. Èmi àti yín mọ̀ wípé àwọn kókó máa ń ṣẹlẹ̀ tá a ní lè sọ fún anybody. A máa gbé sùn ni, a máa gbé tó ṣe wá yẹn, a máa gbé wọnú sàárè ni. A ní lè sọ fún ẹ̀dá Ọlọ́run kan. Ẹlòmíì ti ṣe ọkàn fún yàn ní dáadáa tó jẹ́ pé kò lè sọ síta pé, "Ah, mo dáràn, why do I do this? Kí ló dé tí mo ṣe nǹkan báyìí?" Yes, ó ní lè sọ. Àwọn tí wọ́n pùn dídọ̀ jáde, wọn lè pa mí. Mr. Sakariyahu, àwọn ẹ̀ lè pa mí. I'm enjoying you too. Mi ìsíwájú mọ́tò ẹ̀yìn mo jókòó sí àwọn tó gbé mi. Mo ti open door jàre. God bless you.
Ìgbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀, ó yẹ kí wọ́n ṣọ̀rọ̀ ní jẹ̀lẹ́ńkẹ́ láàrin àwọn méjèèjì ni. God bless you. Kí wọ́n ṣe ní jẹ̀lẹ́ńkẹ́ láàrin àwọn méjèèjì, kí wọ́n bá wọn yanjú ẹ̀ ni. Kò yẹ kẹ́ àwọn tí wọ́n jà fún wọn náà, àwọn náà gbìyànjú o. Àwọn tí wọ́n support Bàbá Ìjẹ̀ṣà, wọ́n gbìyànjú. Àwọn tí wọ́n support Princess náà, àwọn náà gbìyànjú. Àmọ́ Princess àti Bàbá Ìjẹ̀ṣà, wọn ò lè sọ ohun tí wọ́n jọ sọ lórí bed síta. I don open the car jàre. I cannot put the aircon, no. I am at the back seat. I am at the back seat. I am at the back seat. Driver ló gbé mi wá. Driver dẹ̀ ti lọ sí, ó ti lọ ra nǹkan. Opportunity mo lọ ṣe shopping. Mo ṣe jókòó, mo yẹ ń ṣe show. Opportunity pé wọ́n lọ ṣe shopping. Mo ṣe jókòó, mo yẹ ń ṣe show. Please pray for Princess. Ṣẹ̀gbọ́n màmí, wọ́n ní ejò ní ọkùnrin, wọn ò ṣe nu ẹnu fún. Let me tell you one thing. You said you should stop saying bad thing about Mama Rainbow. That's where I said. Bẹ́ẹ̀ ṣẹ̀ṣẹ̀ join me. Mama Rainbow should not bínú for now. Mama Rainbow should not bínú for now. Princess ò tí bú àwọn èèyàn tán. Princess will still bú many, many people. Princess á sì sọ àwọn àṣírí mi tó yẹ pé ẹ ní ẹ lérò, á sì máa sọ síta because orí ẹ̀ ń gbóná, orí ẹ̀ ń yeruku. Lọ́wọ́ ìkọlẹ̀, anybody máa gang up against ẹ̀. Lọ́wọ́ ìkọlẹ̀, anybody máa bú Princess. Lọ́wọ́ ìkọlẹ̀, máa comment burúkú lórí page ẹ̀. Ó ń gbóná lára ẹ̀. Okay, another example. Ẹ rí ọkùnrin mi, ó lè lọ sílé kan, ó lè wá ní, "Madam, màá bẹ́ẹ̀ sùn, màá fi ọkọ ẹlẹ́mìí nípa, àbí kí n pa ọkọ ẹ." Lójú ìgbà yẹn, ọkọ máa ní, "Ìjọ, máa ìdíyà máa ìdíyà, má jẹ́ kó pa mí, gbà fún wọn, má jẹ́ kó pa mí, gbà fún wọn." Ìyàwó wá gbà, wọ́n bá ìyàwó sùn tán, àwọn ò lè bá ìyàwó sùn tán lójú ọkọ. Wọ́n wá lọ tán, ó wá di pé kọ́kọ́ súnmọ́ ìyàwó, ọkọ wá súnmọ́ ìyàwó yẹn mọ́ láéláé, kò wá súnmọ́ mọ́ láti gbà yẹn. Ìyàwó wá ń bi ọkọ pé, "Dear, kí ló dé láti jọ yìí? Mo tiẹ̀ ń bẹ́ẹ̀ ṣeré lórí bed, ó tiẹ̀ súnmọ́ mi, ó tiẹ̀ ṣe kinní kan kinní kan." Ah, irọ́ o, mi lè wá kó nǹkan lára ẹ o. Ọkùnrin nìkan á tún máa lọ yan àlè because kò fẹ́ súnmọ́ ìyàwó yẹn mọ́. Ohun tí wọ́n ṣe fún ìyàwó yẹn lójú ẹ̀, ó jẹ́ kí ìyàwó yẹn wà irritated sí i. Ìyàwó yẹn ti wà irritating, kò fẹ́ bá ìyàwó yẹn sùn mọ́. Ẹ̀yẹ Ọlọ́run iwájú, God bless you. Kò fẹ́ bá ìyàwó yẹn sùn mọ́. Tó bá dìgbà wá rojọ́ nínú family, tẹ bá dé ọ̀dọ̀ family, ìyàwó máa ní kò fowó ọbẹ̀ ẹlẹ̀ ni, kò fowó ọbẹ̀ ẹlẹ̀ ni. Ọkọ máa ní ọbẹ̀ tó sè yẹn ò níyọ̀ ni, ọbẹ̀ tó sè ò níyọ̀ lẹ́yìn ń gbọ́ lẹ́nu bàbá, lẹ́nu Princess àtọ́lárẹ̀wájú ẹ̀. Ìyàwó mi ò mọ bẹ́ẹ̀ sè lẹ́yìn gbọ́ lẹ́nu Ọlárẹ̀wájú àti Princess. Ǹjẹ́ wọ́n lè sọ síta fún yín pé àwọn olè wá báyàwó mi sùn lójú mi? Please stop abusing Princess. Ẹ̀yin àti Bàbá Ìjẹ̀ṣà o àti Princess o, ẹ má yẹ ká bú wọn. Ẹ jẹ́ ká fi àdúrà ká máa fi ran àwọn méjèèjì lọ́wọ́. Àmì kò ní bàjẹ́ fẹ́yìn náà. Ṣẹ̀gbọ́n wọn ní what Princess did to Bàbá Ìjẹ̀ṣà. Nǹkan tí Princess ṣe fún Bàbá Ìjẹ̀ṣà bóyá wà yẹn, ẹ yẹ kí n sọ kíní kan fún yín. If there's any way wọ́n yẹn fún Bàbá Ìjẹ̀ṣà ní 16 years yẹn, kọ́ wá ní Princess o, wọ́n fún wọn náà ní another 16 years, wọ́n náà wọ́n fún wọn náà ní 16 years o. Ìwọ àti Bàbá Ìjẹ̀ṣà, inú jail kan lẹ́jọ́ máa wà fún 16 years before you tó máa ní ẹyẹ máa lọ sẹ́wọ̀n báyìí. Princess ó máa rẹ́rìn nínú ọkàn ẹ̀ ni. After 9 months, ẹ kàn gbọ́ pé Princess ti lóyún fún Bàbá Ìjẹ̀ṣà nínú cell ni. That is just life. Okay, èèyàn kan bú mi, ẹni tó bá bú mi, ẹ fi sílẹ̀. Ẹ ò anybody tó bá bú mi, ẹ fi onítọ̀ sí, ẹ má dá lóhùn lọ́wọ́ yìí. Èmi náà ti learn lesson. No, Princess will not come for me, and when she come for me now, I will not answer her.
Even if I will answer her, I will never answer her negatively. Because I know what she's going through. I understand her than àwọn tí wọ́n bá wọn understand yẹn lọ. She is in love. She has done something for Baba Ìjẹ̀ṣà tí kò lè sọ síta. Ó ti ṣe fún Baba Ìjẹ̀ṣà kò lè sọ nǹkan yẹn síta. Àwọn méjì ti jọ go a long way together. Maria ṣe owó yẹn máa lọ sókè. Àwọn méjì ti jọ go a long way together. Bàbá Ìjẹ̀ṣà, ṣe rántí pé wọ́n nìkan ọmọkùnrin òṣìṣẹ́ lára tẹ́tẹ̀lẹ̀? Ṣé mi àti yín jọ rántí? Bàbá Ìjẹ̀ṣà said it wípé ayé òun ọ̀tọ̀ ní bó ṣe wà ọ̀tí ìgbà tóun meet princess, òun ló introduce pastor fún, ló introduce ìyàfà, ló introduce kínní kan. Ẹ wọ́n á ṣe gbogbo ẹ̀ tán, ó lọ school, wọ́n ti jọ rìn papọ̀. Princess wants Baba Ìjẹ̀ṣà to herself and herself only. Just me, my Ọlárẹ̀wájú for me and me only. Baba on top, God bless you. My princess wants Ọlárẹ̀wájú for her and her only. You took her joy from her. Ó ń bú Ìyá Rainbow, kí Ìyá Rainbow má bínú. Ìyá Rainbow gan ò ní bínú, abiyamọ ni wọ́n lọ́wọ́ yìí. Àwọn actors, àwọn industry tó kù tó sì máa bú, kó má bínú. But if they will do the best thing for princess, àwọn ọ̀rẹ́ ẹ bá mi say ẹ̀ sáwọn ọ̀rẹ́ ẹ princess. If they will do the best thing for princess, kí wọ́n get any psychologist, kó má dẹ̀ jìnnà sí, kó máa bá sọ̀rọ̀. Tẹ́bà ni mo sọ̀rọ̀ jù, wọ́n jẹ́ pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan kó máa lọ visit Ọlárẹ̀wájú ẹ̀ nínú jail. Yes, kó máa fi òun àti Ọlárẹ̀wájú ẹ̀ kalẹ̀, kó lọ kí kó máa lọ kí Bàbá Ìjẹ̀ṣà, kó máa lọ wò nínú jail, kó máa fi wọ́n lẹ̀ láàrin 30 minutes, 20 minutes, kó jọ máa sọ̀rọ̀. And that is not love, obsession nìyẹn, because ẹ mọ tí ó ń ṣẹlẹ̀ lórí bed, ẹ mọ tó ṣẹlẹ̀ lórí bed, ẹ mọ tó lọ́jọ́ pọ̀ sí. Mr. Jones, ẹ ṣe ọwọ́ yẹn máa lọ sókè. Ẹ mọ Bàbá Ìjẹ̀ṣà bóyá ó ti sọ fún pé, ah, princess, ah, máa ṣe kinní kan tí kinní bá fi lè máa ṣiṣẹ́ padà, tó bá ti ṣiṣẹ́ dáadáa, ìwọ nìkan ló ní, ẹlòmíì ò ní jẹ́ ń bẹ̀. Ẹ̀hún Bàbá Ìjẹ̀ṣà wá fún ẹlòmíì jẹ, ọmọ abẹ́nú princess ló wá lọ fún jẹ. Ṣojú ẹ̀ ló ṣe bá sùn, ṣojú ẹ̀ ló ṣe kinní kan. Fídíò yẹn kò, wọ́n lè ṣe fídíò yẹn, wọ́n lè yanjú ẹ̀ láàrin ara wọn. Ẹ ṣe for the stars. Wọ́n lè yanjú kíní yẹn láàrin ara wọn tí ò ní bọ́ síta. But àwọn èèyàn ti bá wọn yé sí, àwọn tí wọ́n dẹ̀ yé sí náà, mi ò blame wọn o, mi blame wọn o. Òkè náà ń wò, wọn ò wo ìsàlẹ̀. Ẹ lọ wo fídíò princess dáadáa, kò tí ì pé Bàbá Ìjẹ̀ṣà ní Bàbá Ìjẹ̀ṣà láti ìgbà tí case yẹn tó ti bẹ̀rẹ̀ up to date tí wọ́n ti rán lọ sẹ́wọ̀n. Ẹ wá wò wọ́n, Bàbá Ìjẹ̀ṣà lọ sí sẹ́wọ̀n tán, ìgbà yẹn lórí princess ṣe wà ń gbóná sí. Ẹ rí i pé orí ẹ̀gàn ò gbóná tó ìsìn. Ìsìn lórí ẹ̀ wá ń gbóná sí pé, ah, wọ́n ti rán lọ sẹ́wọ̀n. That is just it. You say she is stupid. Ta lè lè ṣọ́kùnrin ló sọ̀rọ̀ àbóbìnrin? Ta ló sọ̀rọ̀ yẹn? Quadri, you said princess is stupid. Princess is never stupid. She is not stupid. Mo ti ṣe sample fún yín. If princess, she is depressed. If princess is stupid, obìnrin tó gbé abẹ́ ẹ̀ lẹ̀ kó lè bá sùn, kí olè amúrọ̀bà kí wọ́n rape ẹ̀, kí wọ́n bá pa ọkọ ẹ̀, kí nìyẹn? If princess is stupid, if princess is stupid, obìnrin tó bá gbé abẹ́ ẹ̀ lẹ̀ kán bá sùn, kán bá pa ọkọ ẹ̀, kí lòun ṣe? Òun mad? Ṣé òun ya wèrè ní àbó stupid? Ọkùnrin tó bá kọ ìyàwó, obìnrin máa wà frustrated, obìnrin máa ń burú o. Ọkùnrin tó bá ní ọgbọ́n, ìyá obìnrin àwa la gọ̀ jù. Obìnrin can go any length. Obìnrin can go any length. Kí ló máa ń mú obìnrin sá kúrò nílé, sá lọ bọ́kùnrin?
Obìnrin can go any length láti please ẹni tó bá love. Ìfẹ́ wa ló máa ń gbóná jù. Obìnrin tó bá wá ní owó tó gbóná lára, obìnrin tó mú lára, she's feeling heartbroken. Ah, she's feeling heartbroken. Àwọn èèyàn tó get nǹkan tó ń ṣe Princess ti ń sọ̀rọ̀. Princess, there is something, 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 something I don't know, you don't know. Àwọn ọ̀rẹ́ Princess ò mọ̀, àwọn family Princess ò mọ̀, anybody ò mọ̀. Ọlọ́run, Princess àti bàbá àti Ọlárẹ̀wájú, àní pé bàbá Ìjẹ̀ṣà àti Ọlárẹ̀wájú Princess nìkan ló mọ̀. She is in pain. Ẹ filẹ̀ Ọ̀pálẹ̀ ó ní this is your last show I will listen to. Stupid nonsense and he tried to molest a child. You are so sick. Ọlárẹ̀wájú Ọ̀pálẹ̀yẹ, please unfollow me o. Ọlárẹ̀wájú Ọ̀pálẹ̀yẹ, please unfollow me now, now. Please, mo, I am begging you. I am unfollow me. Don't watch my show any longer. Unfollow me, please, please, please. I am begging you, torí Ọlọ́run Elédùmarè. Unfollow me. You said this is my last show you will watch. Abeg, torí Ọlọ́run, unfollow me. Unfollow me, torí Ọlọ́run, má bínú. Ọ̀pálẹ̀yẹ, please unfollow me. Block me pàápàá. Unfollow me, kó tún block me. Mr. Saheed, thank you. God bless you. Ọ̀pálẹ̀yẹ, please unfollow me, kó dẹ̀ block me o. Because if I unfollow me, o sì lè máa rí show mi. So please unfollow me and block me. Please, people should check on Princess. Please, people should check on Princess. Ẹ bá Princess sọ̀rọ̀, please. You should check on Princess. She's depressed. She's emotionally sick. She feel heartbroken. She don't expect Olanrewaju to do that to her. She never expect Olanrewaju to do that to her. She never expect Olanrewaju, even tí Olanrewaju máa cheat. Ó believe pé Olanrewaju lè lọ cheat níta. Not ọmọ tí wọ́n fi sí abẹ́ òun ni Olanrewaju máa suck ọwọ́ ẹ̀. Ló máa romance ẹ̀. No! Who does that? Ah, Olanrewaju, I will go to tó bẹ́ẹ̀ kó máa fi Princess àti Ọlárẹ̀wájú lẹ̀ ń jọ yẹn ni. Princess lè pa Ọlárẹ̀wájú because she is ready to go to any length. Let it be the last show. Get out of my show. Get out. Kókó rẹ lọ. Princess can go any length with Ọlárẹ̀wájú. Ah, Ìfẹ́, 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 Ìfẹ́ is stupid. Ìfẹ́ is nonsense. Orí Ìfẹ́ ò pé rárá. Àwọn tó ní love is blind. Love is totally blind. Yes. Kí ni qualification Princess? Education qualification ẹ̀. Kí ni qualification ẹ̀? She pick Baba Ìjẹ̀ṣà. Send her to school. Àbí send her. Send him to school. Èmi pé mi ò gbóyìnbó jàre, mi ò gbóyìnbó. Send Baba Ìjẹ̀ṣà to school. Do this, do that, do this. Ọmọ tí Baba Ìjẹ̀ṣà tó wá. Wọ́n ní Baba Ìjẹ̀ṣà kò ṣiṣẹ́ dáadáa tẹ́lẹ̀. She do everything. Pastor, àfà. Baba Ìjẹ̀ṣà ó ní wàhálà pẹ̀lú iṣẹ́. She do àfà. Baba Ìjẹ̀ṣà fúnra rẹ̀ ló fẹ́ nu ara ẹ̀ sọ. If you want to abuse Princess, kó tó lè bú Princess, kó tó lè sọ̀rọ̀ ẹ̀ láìda, gbé ara ẹ̀ sí position. Wípé o lọ mú ọmọ kan wá láti inú oko ìlú yín. O tọ́jú ẹ̀, o ṣe everything fún, o lọ sí school, o là á lójú, o ṣe gbogbo ẹ̀, o ṣe every damn thing fún. You make her popular and ó wá lóyún. Wọ́n ní ta ló lóyún fún? Ó lọ́kọ ẹ̀ lòún lóyún fún. Before you will abuse Princess, before kẹ́ tó bú Princess, before you nail her, before you condemn her, ronú sí nǹkan tí mo sọ yìí. Wípé ọmọ tó lọ mọ́ láti ìlú òkè o, ìwọ ọkùnrin, wò pé ọmọ tó lọ mọ́ láti oko ìlú yín, látọkọ lílo ti mú wá o, o tún ìṣe àwọn jeans tó lò kù, òun ló kó fún, àwọn polo ẹ, òun ló kó fún. Ó wá lọ síbi iṣẹ́ jọ̀kọ̀, wá dé, ó wá bá tó wá ń rún ìyàwó ẹ̀ mórí bẹ́ẹ̀dì. Ìwọ ọkùnrin, ọmọ tó lọ bá látọkọ ìlú yín tó o tọ́jú, wọ́n ní kò níyà, kò ní bàbá, ìwọ ló wá ṣe everything fún. Ó wá ń bọ̀ láti fi iṣẹ́ jọ̀ kan, ó wá bá tó ń rún ìyàwó ẹ̀ lórí bẹ́ẹ̀dì. What will you do?
She is not in support of Baba Ijesha. Don't mind that one. Don't explain to him. Tí o bá ní brain. Eléyìí, I will kill him. You will kill him. You will kill him, abi. The same thing ló ń ṣe Princess àti Baba Ìjẹ̀ṣà. Ọlárẹ̀wájú, Ọlárẹ̀wájú, Ọlárẹ̀wájú. Ìfẹ́ yìí, ìfẹ́ is crazy. Mo mọ̀ pé àwọn tó wà nínú ìgbèkùn ìfẹ́ nísìn, àwọn náà máa rò nǹkan tí mo sọ yìí. Ẹ fi máa yẹn sílẹ̀. Ẹ fi sílẹ̀, ẹ má bú. Ẹ má bú. God bless you. Some women can go any length. Ǹjẹ́ ẹ mọ̀ wípé obìnrin míì, ó máa ń fi nǹkan oṣù ẹ̀ ṣe oògùn owó fún ọkọ? Yes. Á mú nǹkan oṣù ẹ̀ báyìí, á fi ṣe oògùn owó fọ́kọ ẹ̀. Obìnrin míì will go and sleep pẹ̀lú bank man ẹ̀, pẹ̀lú iléeṣẹ́ manager bí CEO láti jẹ́ kí ọkọ ẹ̀ ríṣẹ́ gbà. Obìnrin míì á lọ sùn, á lọ bá ọkùnrin mẹ́rin, àwọn politicians sùn. Obìnrin míì á gbé ara ẹ̀ kalẹ̀ fún politician láti bá sùn kí ọkọ ẹ̀ lè bá rí contract gbà. Tó bá wá dọ̀la, tọkọ yẹn wá lówó lọ́wọ́ tán, kó wá mú ọmọ ọ̀dọ̀ kó máa wá bá sùn. Obìnrin yẹn wá ṣe wèrè. Ẹ máa ní ìfẹ́ gbóná lónìí, ara ẹ ti gbóná jù, orí Princess ò pé, orí Princess ò dá. Kò ní sọ fún yín pé owó tọkọ mi nìyẹn. Ìjẹ́ yìí mọ̀ wípé CEO àdúgbò wọn, ibi tó kọ́mìnà tó ṣiṣẹ́ yẹn, contract tó gbà yẹn, politician mẹ́ta ló bá mi sùn kó tó fọkàn mi ní contract yẹn? Ṣé màá lè sọ fún yín? Kò ní lè sọ fún yín. Kò ní lè sọ fún yín. Princess has gone. I don't know. Ó dàbọ̀. Ẹ̀hẹ́n. Story tí mo sọ fún yín, go and check the comments nípa ara mi lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà. Go and check the comments. One of the àfáà tó wà níbẹ̀ ń jọ yẹn, wọ́n ti comment nísìn, wọ́n ní wọ́n rí mi, wọ́n wá comment pé òótọ́ ni. Mo wá fi message sábẹ̀ pé ara àwọn àfáà tó wà níbẹ̀ ń jọ yẹn nìyẹn. Èmi kì í máa ń parọ́ mọ́yàn. Yeah. Mr. Adegboye, Mrs. Okay, Folashade Adegboye, you say you will die there. Eh oh, the same way Princess is dying there. Ẹ bá Princess gbé Ọlárẹ̀wájú ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ ti Bàbá Ìjẹ̀ṣà mọ́lé, justice for Bàbá Ìjẹ̀ṣà, free justice for Princess, free Bàbá Ìjẹ̀ṣà Ọlárẹ̀wájú, ẹ free ẹ̀ fún Princess. Princess ló ní Ọlárẹ̀wájú ẹ̀. She want her Ọlárẹ̀wájú. That's her joy. Yomi Fabiyi, ó yẹ ló bá wa ṣe kí ló máa ṣe náà, kí ló máa ń ṣe appeal. Ẹ bá wa lọ appeal kọ́ Bàbá Ìjẹ̀ṣà sílẹ̀ o. Princess fẹ́ Ọlárẹ̀wájú ẹ̀ o. I don't support pedophile. No, I never support that. Lie, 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 lie. You don't do that to me. If you do that to me, ah, màá treat kìíní ẹ o. Please, justice for Princess yo. Ẹ bá ẹ̀yin tẹ̀lé ń dá sí. Ẹ má dá sí mọ́. Ọkọ àti ìyàwó, ẹ má jẹ́ sọ̀rọ̀. Ẹ má, please, ẹnìkan ní ẹ̀hẹ́n, somebody comment and said that you support Baba Ìjẹ̀ṣà, you support Baba Ìjẹ̀ṣà tẹ́tẹ́lẹ̀. Èmi ò support pedophile o. I don't support pedophile àbí pedophile àbí what causing Yomi? Eh, she was causing Yomi child. Yes, I know. Princess ya bú anybody bú ebu lọ́wọ́ yìí. Anybody ṣépè ebu, Princess will ṣépè for them. Anybody bú ebu, she will bú them. Anybody gẹ́gẹ́ ebu, she will get them, she will get them. Òyìnbó sọ. Ẹ wo, Princess will do anything for now. God is in control. The Lord is our strength. Princess is going through a lot. People should check on her. Thank you for saying ọ̀rọ̀ àgbà. People should check on Princess o. Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o. She go get her own pikin. Lágbára ẹ̀yin èèyàn, ẹ má jẹ́ ká bàyà sí. A ṣàdúrà fún Bàbá Ìjẹ̀ṣà kọ́lọ́run yọ. Ẹ bá wa ṣàdúrà fún Princess náà. Ẹ bá wa ṣàdúrà fún Princess tó wà bíbí. Ọlọ́run kó wọlá wákàtí, kó bá wa dùn Princess nínú. Tó bá yẹ pé Ọlọ́run iwájú náà ló máa fẹ́, tó máa fi ní oyún tiẹ̀, tó máa fi bí ọmọ tiẹ̀, Ọlọ́run bá wa ṣe nírọ̀rùn fún un. Tó yẹ kó máa fẹ́ ọkọ míì náà tó máa fi bí ọmọ tiẹ̀, Ọlọ́run bá wa ṣe nírọ̀rùn fún ọmọ ní Ẹ̀hún adùn obìnrin, ìdùnnú obìnrin. Ọlọ́run wọlá dédé àsìkò yìí, wọlá ọkùnrin, wọlá obìnrin, wọlá tó dá tí ò pé méjì, ẹlẹ́yọ̀kan tí ò pé méjì, wọlá méjì tí ò pé mẹ́ta, wọlá mẹ́ta tí ò pé mẹ́rin. Ọlọ́run ọba, wọlá àsìkò yìí, wọlá wọ́n pé ní Nàìjíríà wọ́n wà ní alẹ́, àwọn wà ní ọ̀sán báyìí. Ọlọ́run wọlá pé wọlá ọba tó lágbára tó ń ṣe gbogbo ẹ̀. Ah, thank you for the stars, Mr. Taiwo. Ọlọ́run pé ẹni tó fún mi ní stars nísìn, Taiwo lórúkọ ẹ̀ ń jẹ́. Ọlọ́run bá wa dùn princess nínú àti gbogbo àwọn tí wọ́n ń wá ọmọ. Ọlọ́run wọlá dédé àsìkò yìí, bá wa dùn wọ́n nínú. Tó bá yẹ pé ẹ̀ṣẹ̀ princess ni kò jẹ́ kó rọ́mọ bí, àbí ẹ̀ṣẹ̀ àwọn tó kù náà lè jẹ́ kó rọ́mọ bí, ègún ìdílé ni, èpè ìran ni, Ọlọ́run dáadáa, Ọlọ́run wọlá dédé àsìkò yìí. Mr. Ayọ̀, ah, àwọn orúkọ ńlá là ń gbà. Ayọ̀ tó ti wọlé, wọ́n tó fún mi lówó. Ọlọ́run bá mi máa ràn yín lọ́wọ́. Ọlọ́run wọlé dédé àsìkò yìí pé a pé Táyé Táíwò fún mi lówó lásìkò tá à ń ṣàdúrà fún princess. Ọlọ́run bá wa fún princess ní ìbejì, jẹ́ kó bí ọkùnrin àbíró. Ọlọ́run jẹ́ kí princess bí obìnrin àbíyè, jẹ́ kó rọ́mọ tiẹ̀ pè ránṣẹ́, ṣe àwọn ọmọ ẹ̀ lárídùnnú ọmọ fún, jẹ́ kí inú ẹ̀ dùn, káyọ̀ ẹ̀ kún. Ọlọ́run wa wọ́n lẹ́kọ̀ọ́ gbogbo ayé gbọ́ pé princess ò bímọ, wọ́n lẹ́ pé etí ọkùnrin gbọ́, wọ́n lẹ́ pé etí obìnrin gbọ́ pé princess ò bímọ. Mi ò mórúkọ ẹ̀, mi ò mórúkọ ẹ̀ gangan. Wọ́n lẹ́ pé princess là ń Ọlọ́run mọ́ṣẹ́ wọlá dédé àsìkò yìí, bá wa fún princess ní ọmọ tiẹ̀ náà, jẹ́ kó finú ẹ̀ ṣoyún, kó fẹ̀yìn ẹ̀ gbọ́mọ pọ̀n. Ọlọ́run má fún má yẹ kó lóyún àní ìbì, má yẹ kó bímọ àbírọ̀ ọ̀run. Ọlọ́àbò ṣe ń jẹ́ tó tẹ́nìkan bẹ́ẹ̀ jẹ́, ọlọ́àbò ṣe ń jẹ́ tẹ́nìkan máa jẹ́, ọlọ́àbò ṣe ń jẹ́ tẹ́nìkan ní jẹ́ láéláé. Ọlá ìjẹ́kan ṣoṣo Ọlọ́run, ọlọ́gbólóhùn la haúlà wà láàkúwátà ìlà abilà ìlàzim. Ọlọ́pẹ́ olóṣè tánọ́tà, olóṣè sáràtà, olóṣè ti Rebecca, olóṣè Elizabeth. Ọlọ́run wọlé pé olóṣè fún gbogbo àwọn tó ń wojú ẹ̀ fún ọmọ. Báwa fún princess. Kún pé kò bímọ, ó máa gbé sí ẹ̀gbẹ́ kan. Stella Awóyẹmí, ẹ ṣé. Ọlọ́run ọba wọlé pé Awóyẹmí jẹ́ kó yẹ princess náà. Wọlé pé á gbé àìbímọ ẹ̀ sẹ́gbẹ́ kan, a máa lọ ṣe comedy fáwọn èèyàn, a máa pa àwọn èèyàn, a máa dùn àwọn èèyàn nú, a máa pa àwọn èèyàn lẹ́rìn. Ọlọ́run ọba bá máa dùn princess nínú wọn lásìkò yìí, jẹ́ kí inú princess náà dùn, kó fi ọwọ́ tiẹ̀ náà gbé ọmọ tiẹ̀ náà, kínú ẹ̀ dùn. Yes, she said that you take my joy, you take my joy. Ẹ mọ kankan. Ọlọ́run bá wa dùn princess nínú, bá wa fún, bá wa dá ìdùnnú ẹ̀ padà fún, bá wa dá joy ẹ̀ padà fún. She said you took my joy, you took my joy, you took my joy away from me. Joy yẹn ó pín sóríṣiríṣi. She is the only person, Mr. Saheed Balogun, ẹ ṣé, she is the only person that knows what her joy is and was taken away from her. Ọlọ́run bá wa dá joy yẹn, ìdùnnú yẹn, ayọ̀ yẹn, Ọlọ́run bá wa dá padà fún princess wọlé adédé àsìkò yìí. Ẹ̀yin Christian, bá wa ṣàdúrà. Ẹ wò, ẹ̀yin tí Christian, bá wa ṣàdúrà fún princess jàre. Báwo dà, bàbá wa tí ń bẹ ní ọ̀run, kí á bọ̀wọ̀ fún orúkọ rẹ lórí ọ̀rọ̀ princess, kí ìjọba rẹ dé, nítorí pé ìfẹ́ tìrẹ ni kí a ṣe ní ayé bí wọ́n ti ń ṣe ní ọ̀run. Ọlọ́run fún princess ní ọmọ tiẹ̀ ní òní, dárí ẹ̀ṣẹ̀ ẹ̀ jì bó ti ẹ̀kọ́ tí ò dáríjì Ọlánrewájú ẹ̀ nítorí ìfẹ́ tó ní sí. Ọlọ́run bá wa dáríjì tó pé náà láàgọ̀ fún ìrọ̀yìn ìwọ Ọlọ́run ọba. Inú ìdẹwò ni princess wà báyìí. Ọlọ́run bá wa là ń bẹ̀, wá gbà lọ́wọ́ bìlísì, torí ìjọba ní tirẹ̀, agbára ní tirẹ̀, ògo ní tirẹ̀ láéláé, àmín. Ọlọ́run ọba ò wọlá àwọn alálẹ̀lẹ̀ Yorùbá, wọlá àjẹkọ̀ṣoṣo rẹ̀, Ọlọ́run Ẹlẹ́dùmarè, wọlá àwọn ìránṣẹ́ rẹ̀, àfi ọya bẹ́ẹ̀ Ọ̀ṣun ṣẹ̀ǹgẹ̀ṣẹ́ olóyè ayù, ìyá mi awẹ́dẹ bí ẹ ń wẹ mọ́, àfi Ọ̀ṣun tó àwọn òṣàlẹ̀ Yorùbá tó ń wẹ ẹdẹ, tó ń wẹ, tó ní ọmọ lọ́dọ̀ tí wọ́n lọ pé àwọn ìránṣẹ́ ni wọn, èmi believe nínú wọn. So àfi wọn, àfi Ọ̀ṣun bẹ́ẹ̀ ṣẹ̀ǹgẹ̀ṣẹ́ olóyè ayùn awẹ́dẹ bí ẹ ń wẹ mọ́, ẹ bá wa ṣe ọmọ fún princess kó náà finú ẹ̀ ṣorun. Afọya bẹ́ẹ̀ ẹ àfi gbogbo ohun tó jẹ́ òṣàlẹ̀ Yorùbá pátápátá àfi bẹ̀ yín. Ẹ bá wa, Elédùmarè, ẹ bá wa fún princess náà lọ́mọ tiẹ̀, àfilẹ̀ àfi bẹ̀ yín. Gbogbo táwa ń ṣe ládùúrà lónìí tó pé princess bá mu omi kó kàn lára, Ọlọ́run bá wa ṣe àmì sí i. Pé oúnjẹ tó bí princess, wọ́n fi ọṣẹ wẹ̀, Ọlọ́run jẹ́ kí ọṣẹ yẹn kó ṣẹ mọ́ lára. Ọlọ́run ṣe ń jẹ́. She knows what she's doing. She's going through a lot. Ọlọ́run ọba, ẹ̀yin ìyá mi, ẹ jọ̀ọ́, tàbá ṣẹ̀ṣẹ̀ tí princess ṣẹ̀ tí inú ẹ̀ fi dí àti gbogbo àwọn tó ń wojú fọ́mọ, ẹ bá wa la inú princess, ẹ bá wa ṣe, ẹ jẹ́ kí ọ̀lẹ́ ọmọ Kó ọya àwọn yẹn kí fọya bẹ̀ ó dà afọya bẹ̀yìn o, ẹ̀yin àgbà, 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 ẹ̀yin àgbààgbà, ẹ jẹ́ princess kó bímọ o, afọya bẹ̀yìn o, ẹ̀yin àgbà. Ọba aláforíjì bá wa fún princess náà lọ́mọ tiẹ̀, kó fi inú ẹ̀ ṣoyún, kó fẹ́ ìyẹn ẹ̀gbọ́n ọmọ pọ̀n, káwá bá princess jẹrẹsì. Princess, jẹ́ kí inú ẹ̀ dùn, a máa wá bẹ́ẹ̀ kó mọ tiẹ̀, wàá bí tiẹ̀, wọ́n bí ẹni ó máa bímọ láṣẹ Èdùmàrè, wọ́n bí ẹni wàá bí tiẹ̀. A máa wá bẹ́ẹ̀ kó mọ ò princess, wàá bọ́kùnrin àbíró, wàá bí obìnrin àbíyè, wàá fi ọwọ́ tó fi wàá fi ọwọ́ àlà ẹ, wàá fi bọ́ osùn báyìí, o ò ní fi nu ògiri gbígbẹ mọ́, wàá fi pa ọmọ lára ni àti gbogbo ẹni tó ń wojú Ọlọ́run Ọba fún ọmọ. Àwa tá a ti bí, Elédùmarè ẹ ìdágìrì kì í jámọ́ lẹ́yìn ẹkùn o, ikú òjijì kò ní gba ọmọ lọ́wọ́ wa o, a ò ní sẹ́rù wa ṣàrù, a ò ní sẹ́rù wa sírònà o. Ìdágìrì kì í jámọ́ lẹ́yìn ẹkùn, Elédùmarè ò ní gbọmọ lọ́wọ́ wa. Ẹ gbogbo ẹ̀yin àgàntẹ́ ẹ̀ tìbì, Èdùmàrè á fún yín. Ọba tó gbọ́ tánà, tó gbọ́ ti Sárátà, tó gbọ́ ti Elizabeth, tó gbọ́ ti Rákélì, á dá yín lóhùn ẹ̀bẹ̀ yín o. Gbogbo ìtàn wa lóyún sínú, àfọyín á gbọ́ kó tó wọ̀ o. Tẹ bá ti ń forúkọ ọ̀tún tú ọ̀rọ̀ orúkún, ẹ mọ̀ pé mo ní tight tongue. Tẹ bá ti ń fi orúkún ọ̀tún kúnlẹ̀, ẹ máa fi tòsì dìde ní àṣẹ Èdùmàrè. Ẹ ní lóyún àníìbì, ẹ ní bímọ àbírọ̀ ọ̀run. Omi ò tó, ẹ̀jẹ̀ ò tó, kò ní jẹ́ pín yín. Omi pọ̀jù, ẹ̀jẹ̀ pọ̀jù, kò ní jẹ́ ti níjọ́ gbẹ̀dẹ̀ níjọ́ kúnlẹ̀ o. Ẹ wá ní lóyún àní lọ sálì kíámọ̀. Ẹ ní bí bàbá rí mi sá, ẹ ní bí ìyá rí mi sá. Èmi àti àní ṣe òwò ọmọ, àní ṣìṣe, àwa ní ṣe òwò ọmọ, àní ṣe láṣẹ dànù. Princess, I love you. Ẹ ṣé, God bless you. Àwọn tó máa gbé mi lọ́ti dé, wọ́n ti ranjú mọ́ mi, wọ́n ní kí n bọ́ lẹ́nu mọ́tò. Ẹ bá ń bẹ̀ wọ́n, wọ́n ti fẹ́ lé mi bọ́ọ̀lẹ̀, wọ́n ti fẹ́ lé mi bọ́ọ̀lẹ̀ ní mọ́tò. See you, I love you. Ẹ̀yin tẹ́ fún wa lówó fún àwọn family wa tó dé láti Kánò, ẹ ṣé, adúpẹ́ o. Àti gbalé o, àti gbalé díẹ̀díẹ̀ náà, wọ́n ṣe díẹ̀díẹ̀, a sì ń gbowó sí o. Ẹ tẹ̀sí fẹ́ fún àwọn, tẹ̀sí fẹ́ help àwọn guys yẹn, a sì ń gbowó sí o. Àti gbalé, a ṣáà máa decorate ilé. Ẹ ṣé jàre sí i.